2025 prophecy.
Àwọn ohun tí Olúwa fi hàn mí fún ọdún 2025.
Number one,
Àkọ́kọ́,
2025 prophecy.
Àwọn àsọtẹ́lẹ̀ fún ọdún 2025.
For who cares? 2025 is a year of
Fún àwọn tó fẹ́ gbọ́.
divine restoration.
Ọdún yẹ 2025, ó jẹ́ ọdún ìdápadàbọ̀ sí ipò láti òkè wá.
The year of sudden judgment
Ó jẹ́ ọdún tí a ó ṣe ìdájọ́ òjijì
and sudden surprise.
àti ìyàlẹ́nu òjijì.
Number two,
Ìkejì,
write it down.
Ẹ kọ sílẹ̀.
Children of God should pray against evil spell.
Kí àwọn ọmọ Ọlọ́run kí wọ́n gbàdúrà lòdì sí ìfiniré òkùnkùn.
Evil spell.
Ìfiniré òkùnkùn.
This evil spell, they are using it to divide the people of God and the people in Nigeria.
Wọ́n á fi àwọn ènìyàn rèé, èrò wọn ni wípé wọ́n fẹ́ fi pín àwọn ọmọ Ọlọ́run àti orílẹ̀-èdè Nàìjíríà.
And also, they use it to cage a lot of destinies.
Wọ́n á sì tún lò ó láti fi ọ̀pọ̀lọpọ̀ àyànmọ́ sínú àhámọ́.
You can't pray on your own.
Gbàdúrà.
You can't pray on your own.
O ò ní lè dá gbàdúrà.
You can't think on your own.
O ò ní lè dá ronú.
These are the implications.
Àwọn ohun tí ó máa ṣẹlẹ̀ ní.
2025, number three.
Ọdún yẹ 2025, ìkẹta.
Prison will be filled.
Àwọn ẹlẹ́wọ̀n yóò pọ̀ torí pé ọgbà ẹ̀wọ̀n yóò kún fáwọn ẹlẹ́wọ̀n.
Please be careful.
Ṣọ́ra o.
People will be set up
Wọ́n máa Wọ́n máa dẹ páńpẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó sì máa kó sí.
as a trap. And in the midst of this,
Láàárín èyí,
I see strange arrest. Just they'll just say, "Go and arrest this person."
Wọ́n á kàn sọ wípé ẹ lọ gbé ẹni báyìí báyìí tí ó ṣẹ̀ tí ò rò wá kàn ní ẹ lọ gbé, wọ́n á sì wá ẹ̀wọ̀n jáde fún Yóò sì pọ̀ nínú ọdún yìí.
And it's going to be rampant. Number four,
Ìkẹrin,
2025.
Ọdún yẹ 2025.
There will be. Okay. We'll do that after the prophecy.
A máa ṣe nǹkan tẹ́mi Olúwa sọ fún bàbá lẹ́yìn tá a bá sọ.
2025, number four, they will silence many righteous ones
Wọ́n ní nínú ọdún tuntun yìí, ọ̀pọ̀lọpọ̀ olódodo ni wọ́n pa lẹ́nu mọ́.
who try to stand for the truth.
Àwọn tí wọ́n gbìyànjú láti dúró fún òtítọ́, wọ́n pa wọ́n lẹ́nu mọ́.
But some will escape their evil plans.
Ṣùgbọ́n ìmíì nínú wọn, wọ́n ò bọ́ nínú páńpẹ́ burúkú yìí.
Number five,
Ìkarùn-ún,
a lot of glory will be stolen
ọ̀pọ̀lọpọ̀ ògo ni wọ́n máa jí lọ nínú ọdún yìí bí mo ṣe máa ń sọ sẹ́yìn.
as usual. But this year it's going to be much
Àmọ́ ọdún yìí, ọ̀pọ̀lọpọ̀ ògo ló máa jí lọ.
because some new glory are about to be born, so they are going to cover.
Ó máa pọ̀. Torí a fẹ́ bí àwọn ògo tuntun míì, torí náà wọ́n fẹ́ jí àwọn ògo yẹn gbé.
So please be watchful.
Ẹ jẹ́ ká ṣọ́ra.
Why there will also be recovery of glories too.
Bákan náà, àwọn ògo tó wọ́n ti jí lọ, a ó dá padà lọ́dún yìí.
Divine direction
Nípasẹ̀ ìtọ́ni láti òkè wá
and divine instruction.
àti ìtọ́ni látòkè wá.
Number six, many preachers will lose honor and value.
Ìkẹfà, Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n máa bẹnu àtẹ́lù, wọ́n ó dẹni yẹ̀yẹ́ lọ́dún yìí.
Watch out.
Ẹ jẹ́ ká máa wò ó.
Number seven, Please don't put it in.
Ìkeje.
Number seven,
Ìkeje.
Some empires will fall.
Àwọn ìjọba kan yóò wó lulẹ̀ lọ́dún yìí.
Many countries,
Oríṣiríṣi orílẹ̀-èdè,
empires inside United Kingdom,
àwọn ibi ọba ní orílẹ̀-èdè aláwọ̀ funfun lọ́hùn, Kódà torílẹ̀-èdè Nàìjíríà.
including Nigeria. Number eight, there will be strange move and atmosphere.
Ìkẹjọ, Àwọn a ó rí afẹ́fẹ́ àjòjì ó máa fẹ́ lọ́dún yìí.
Strange one.
Eléyìí tó ṣe abàmì Abàmì.
Number nine. I see demonic people relocating.
Ìkẹsàn-án, Mo rí
When I say relocating, they are going to.
Wọ́n máa kú.
So
Màá rí àwọn ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́ ibi ló máa fayé sílẹ̀ lọ́dún.
Number 10.
Ìkẹwàá.
I see a lot of fake products.
Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí wọ́n ṣe, àwọn ohun tá a máa lò tó jẹ́ pé kò ń ṣe ojúlówó.
Please be careful, including drugs.
Ẹ jẹ́ ká ṣọ́ra. Kódà àwọn oògùn tí ò ń ṣojúlówó, wọ́n ń sá pamọ́ sábẹ́ ibẹ̀ yẹn.
They are hiding in that area. We come every year to open our eyes.
À ń wá lọ́dọọdún láti ṣí wa lójú ni.
Don't be deceived because these fake drugs is going to cause untimely death.
Ẹ má jẹ́ kó tàn wá. Torí àwọn oògùn tí ò ń ṣe ojúlówó yìí, ó máa fa ikú òjijì.
Their aim and objective is to reduce population.
Ó sì máa pọ̀ níta. Ohun tí wọ́n fẹ́ ṣe ni wípé wọ́n ní a ti pọ̀ jù, wọ́n fẹ́ jẹ́ ká kéré díẹ̀ sí ìkẹwàá.
That is number 10. That's one miss. Number 11.
Ìkọkànlá.
Some deep secrets in Nigeria government will also be exposed.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí nípa orílẹ̀-èdè Nàìjíríà nínú ìjọba ni ó tú lọ́dún yìí.
This year. If you remember very well, I told you the same thing last year.
Tẹ bá rántí dáadáa, mo sọ lọ́dún tó kọjá.
And I said this year is going to be, last year or now that is going to be by some things. If you go and look at the prophecy,
Mo ní tẹ bá lọ wo ohun tí mo sọ lọ́dún tó kọjá,
and by the grace of God, we saw it clear.
nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ara rí dáadáa.
A book was launched last year. It's now last year, sorry,
Ọdún 2024 ti dọdún tó kọjá báyìí.
by the so-called lawyer Dele Farotimi.
Wọ́n ní ìwé kan bàbá kan ṣe, ó gbé síta, wọ́n ń pè ní Fárótìmí.
Look at all the secret that was exposed raw.
Àwọn àṣírí tó tú nínú ìwé náà ó pọ̀.
That was last year prophecy.
Òun ni ọ̀rọ̀ tá a sọ tọdún tó kọjá.
So this year is going to take another dimension.
Ọdún yìí ó máa ṣẹlẹ̀, àmọ́ ọ̀nà mìíràn ló tó máa gbà.
Not from one person. It's not from one person, not from two.
Kò ń ṣe ọwọ́ ẹnìkan ló ti máa jáde, kò ń ṣe méjì.
It's going to be hell on earth too.
Ó
Number 12.
Ìkejìlá.
The current chief of armed staff in Nigeria.
Ẹni tó jẹ́ adarí àwọn jagunjagun lórílẹ̀‐èdè Nàìjíríà.
Sir, I have a message for you,
Mo ní ọ̀rọ̀ fún yín.
and it's going to be general. Sir, they want to use you mightily.
Wọ́n fẹ́ lò yín gidi.
Please ask for God mercy.
Ẹ lọ bẹ̀bẹ̀ fún àánú Ọlọ́run.
Because if you dance to the tune,
Torí tẹ bá ṣiṣẹ́ bí wọ́n ṣe fẹ́ lò yín,
there is a setup ahead of you.
ó ní ohun tí wọ́n ti pètèpèrò fún yín níwájú.
I repeat, the current chief of armed staff, Nigeria,
Mo tún sọ. Ẹni tó jẹ́ adarí àwọn jagunjagun orí ilẹ̀,
in person of General Oluwafemi,
ẹni tá à ń pè ní jagunjagun Olúwafẹ́mi,
they want to use you mightily.
wọ́n fẹ́ lò yín gan lọ́dún yìí.
And it's not the will of God.
Kò sì ń ṣe fún ìfẹ́ Ọlọ́run.
Please cut this, please share it to him.
Ẹ gé bíbà yìí kẹ́ fi ránṣẹ́ kó lè rí.
Act number 13.
Ìkẹtàlá.
The acting current chief justice of the Supreme Court of Nigeria.
Ẹni tó jẹ́ adarí àwọn agbẹjọ́rò tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà,
In the person of Honorable Mama Madam Kudirat Olatokunbo.
Ẹni tó ń pè ní Honourable Kudirat Ọlátòkùnbọ̀.
Please, they want to push you.
Wọ́n fẹ́ tì yín.
And they have already submitted some things in your presence, in your front rather.
Wọ́n ti gbé àwọn nǹkan kan wá síwájú yín.
Please, please, please,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
don't let them push you.
Ẹ má jẹ́ kó lò yín.
Because you are going to work against the masses.
Torí pé ohun tẹ fẹ́ ṣe yẹn, ó máa ṣe lòdì sáwọn mẹ̀kúnnù.
And at the end, it's not going to be good.
Lópin ohun gbogbo, òpin rẹ̀ ò ní dáa.
That is number 13.
Ìkẹtàlá.
Number 14.
Ìkẹrìnlá.
There will be foul play in petrol stuff this year.
Ẹ rí wípé wọ́n á tún yàn wá jẹ lórí owó àfikún owó epo lọ́dún yìí.
So if you want to pray against it, pray o.
Bó bá fẹ́ gbàdúrà lòdì sí, gbàdúrà lòdì sí o.
And if you want to fast, start fasting.
Bó bá fẹ́ gbààwẹ̀, má jẹun látàlẹ́ yìí lọ.
May the Lord have mercy.
Kí Olúwa kó ṣàánú fún wa.
I said, may the Lord have mercy.
Olúwa kó ṣàánú fún wa.
May the Lord have mercy.
Kí Olúwa kí ó ṣàánú fún wa.
Number 15.
Ìkarùndínlógún.
Why is this thing not showing? Number 15.
Ìkarùndínlógún.
I see some obas
Mo rí àwọn ọba
Relocating.
Àwọn yẹn tún rìnrìn àjò, wọ́n ti lọ, wọ́n fẹ́ lọ bá àwọn baba ńlá wọn.
I'm not the one killing them.
Èmi kọ́ mò ń pa wọ́n o.
But I will not mention
Mi ò ní dárúkọ.
because last year they gave you wrong information.
Nítorí pé lọ́dún tó kọjá,
I want to kill Daddy Adeboye.
wọ́n ní mo fẹ́ pa bàbá Adébóyè.
I don't know what they want to.
Mi ò mọ ohun tó fẹ́ gbà lọ́wọ́ mi.
But if you can remember very well,
Ṣùgbọ́n tẹ bá rántí dáadáa,
the prophecy was fulfilled. I don't want to talk much on it.
ohun tí a sọ ó wá sí ìmúṣẹ nípa.
All right. That's number what?
15.
Number 16 now.
16.
The year 2025,
Ọdún yẹ 2025,
Nigeria will go more into debt.
Nàìjíríà yóò tún jẹ gbèsè sí i. A ṣẹ̀ bẹ̀rẹ̀ gbèsè ni.
Don't let them deceive you. Pray, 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 pray. It's a lie.
Má jẹ́ ọ́ tàn ọ́, bó bá gbàdúrà, òun fàkókò rẹ̀ ṣòfò ni o.
For Nigeria in that area.
Níbi tí gbèsè jíjẹ́ o.
Don't deceive yourself. They will go. You will hear when another news is coming out. Just say they borrow kinikan, they borrow.
Má tanra rẹ o, wàá tún gbọ́ nínú
And they will use the citizen as collateral.
Wàá tún gbọ́ nínú ìròyìn, wọ́n á tún sọ wípé a tún ti yá iye báyìí báyìí o. Ó wá ṣe ní láàánú pé àwa mẹ̀kúnnù, àwa ló máa fi dúró lọ jẹ gbèsè, lọ yáwó.
Number 16.
17.
Oh, 17. South Africa should pray.
Orílẹ̀-èdè South Africa kó gbàdúrà.
Of their leader relocating.
Mo rí kan lára àwọn adarí wọn tó lọ bá àwọn baba ńlá rẹ̀.
18.
18.
Ghana should be very careful
Orílẹ̀-èdè Ghana kó ṣọ́ra
and sensitive.
kí wọ́n sì ní ìmọ̀lára.
If not so, they will lose some precious things.
Láì jẹ́ bẹ́ẹ̀, àwọn nǹkan kan tó ṣe pàtàkì máa bọ́ mọ́ wọn lọ́wọ́.
And it's going to affect their economy.
Yóò sì wá ṣe lòdì sí ètò ọrọ̀ ajé wọn.
Number 19.
19.
The country called India should repent
Orílẹ̀-èdè tá a pè ní orílẹ̀-èdè India kó lọ ronúpìwàdà.
because I see division in their midst.
Torí mo rí ìpínyà láàrin wọn.
And there will be strange storm there.
Ìjì ńlá, ìjì abàmì yóò sì jà wọ́n.
Number 20.
20 rẹ̀.
Blood money will be much this year.
Oògùn owó yóò tún pọ̀ lọ́dún yìí.
Please, yes.
Bẹ́ẹ̀ni.
Please, let's be prayerful.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Number 21.
21.
I will just say this in proverb. The king in Osun, Oshogbo, the kings there,
Màá sọ eléyìí lówe. Àwọn ọba lọ́ṣun Òṣogbo, Ọ̀yọ́, Ìbàdàn, Ìpẹ̀tù Ìjẹ̀ṣà, ní Èkìtì, ní Oǹdó.
Oyo, Ibadan, Ipetu Ijesha, in Ekiti, in Ondo. You remember what happened early last year?
Ṣe rántí nǹkan tó ṣẹlẹ̀ nínú ọdún yẹn 2024 tá a parí?
And if you remember the prophecy,
Mo rántí dáadáa.
King in Osun, Oshogbo, Ọ̀yọ́, Ìbàdàn, Ìpẹ̀tù Ìjẹ̀ṣà, Ekiti, Ondo.
Àwọn ọba ní Ọ̀ṣun, Òṣogbo, Ọ̀yọ́, Ìbàdàn, Ìpẹ̀tù Ìjẹ̀ṣà, Èkìtì, Oǹdó.
This king should be sensitive.
Kán ní ìmọ̀lára.
They should be sensitive rather.
Kán ní ìmọ̀lára.
They will not kidnap them.
Kán má bàa tún jí wọn gbé.
And I see untimely death.
Mo sì rí ikú òjijì.
I'm not praying that it should happen. No.
Mi ò gbàdúrà kó ṣẹlẹ̀ o.
If they can send this message to them,
Tó bá lè fi ọ̀rọ̀ ìránṣẹ́ sí wọn,
they should work towards it.
kán ṣiṣẹ́ lé lórí.
22.
22.
A lot of girls underage
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ obìnrin tí ò tí ì bàlágà
is going to be rampant to lose their virginity here.
Wọ́n ó sọ ìbálẹ̀ wọn nù lọ́dún yìí. Ó máa pọ̀.
And they are going to use them.
Wọ́n ó sì lò wọ́n.
Please be careful.
Ẹ ṣọ́ra.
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 That's number what?
22.
Number 3.
Ìkẹtàlélógún.
Please reduce this mic. I see famine
Mo rí ìyàn
in some countries.
ní àwọn orílẹ̀-èdè kan.
It's going to happen.
Ó máa ṣẹlẹ̀.
24.
24.
Some places will be affected by strange burning of fire.
Àwọn ibì kan wọ́n ó ìjì iná yóò jà wọ́n.
Why some places will be affected with this fuel tankers.
Àwọn kan, àwọn ọkọ̀ àjàgbé elépo ó máa yí dànù, yóò sì fa ìjàmbá iná.
It's going to be massive this year.
Ó máa ṣẹlẹ̀ gan lọ́dún yìí.
So please be careful.
Ẹ jẹ́ ká ṣọ́ra.
25.
25.
I see country changing their patterns.
Mo rí àwọn orílẹ̀-èdè tí wọ́n ń yí ohun tí wọ́n ti là kalẹ̀ tó yí padà.
And because of this,
Nítorí eléyìí,
many visa will be denied.
ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ gba visa lọ sílùú òyìnbó ni wọ́n máa fìdí rẹmi.
Let us be prayerful.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Number 6.
26.
There will be attack on the church.
Wọ́n ó ta ìjọ lọ́fà.
Strange attack.
Àwọn ìdojúkọ nípa ti ẹ̀mí yóò ṣẹlẹ̀ nínú ìjọ.
27. Don't put your trust
27.
too much on people this year.
Má gbọ́kànlé ènìyàn lọ́dún yìí.
This year, 2025.
Ọdún 2025 yìí.
Because many people will fail you.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó tàn tí ó sì já kulẹ̀.
In that vision, I see that people will fail.
Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó já kulẹ̀.
They will fail each other.
Wọ́n ó já ara wọn kulẹ̀.
They will fail each other.
Wọ́n ó já ara wọn kulẹ̀.
They will fail each other.
Wọ́n ó já ara wọn kulẹ̀.
Number 28.
28.
I see food poison.
Mo rí májèlé tó pọ̀ lọ́dún yìí.
And this method, they want to depopulate this population.
Ohun tí wọ́n dẹ̀ fẹ́ ṣe, wọ́n fẹ́ fi dín wa kù ni o.
Please reduce this mic.
Wọ́n lè ti pọ̀ jù.
In the place of rice, I saw a vision about rice.
Mo rí ìran kan nípa ìrẹsì.
I see that they poison rice.
Mo rí wípé wọ́n fi májèlé sínú ìrẹsì.
I'm serious o.
Mi ò ṣeré o.
I see that they use sand self.
Mo rí wípé wọ́n fi àpò,
They use sand, sand.
iyẹ̀pẹ̀.
They mix it with some things.
Wọ́n pò papọ̀ pẹ̀lú àwọn nǹkan kan.
And it was targeted on rice.
Mo sì rí wípé ibi tí wọ́n lò fún ìrẹsì ni.
Number 29.
29.
2025.
Ọdún 2025.
There will be strange initiation.
A rí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa fi sínú ẹgbẹ́ òkùnkùn.
They will initiate more African presidents
Ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí ní orílẹ̀-èdè aláwọ̀ dúdú ló máa fà sínú ẹgbẹ́ òkùnkùn
to put their citizens in darkness.
láti lè fi àwọn ọmọ orílẹ̀-èdè wọn sínú òkùnkùn.
Number 30. See silent war.
30, mo rí ogun abẹ́lé.
Silent war is going to take many lives.
Abẹ́lé. Ó máa gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí.
If you understand this, it happens in the north this year and also in the south.
Ó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ àwọn ìlà oòrùn lọ́hùn.
In fact, this one, TV station will not carry it o.
Eléyìí tó máa ṣẹlẹ̀ yìí, àwọn amóhùnmáwòrán ò ní gbé o.
It was planned.
Torí pé wọ́n ti ṣètò ẹ̀ lẹ̀.
And it was planned.
Wọ́n ti ṣètò ẹ̀ lẹ̀.
It was planned.
Wọ́n ti ṣètò ẹ̀ lẹ̀.
If you are going to the east this year, be careful.
Tó bá ń lọ sílẹ̀ Yíbò lọ́dún yìí, ṣọ́ra.
They will clear a lot of people.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa mú balẹ̀.
Number 31.
31.
There's a secret given to us.
Ó ní àṣírí kan tó fún wa.
One of the secret dynamic way to open doors of favor this year.
Lára àwọn àṣírí tó fún wa ní ọ̀nà kan, oríṣiríṣi ọ̀nà tá a lè gbà ṣí ilẹ̀kùn ojú rere àti àánú.
They said we should give.
Wọ́n ní ká fi fún dáadáa.
Give to the orphans.
Fún àwọn ọmọ aláìní ìyá, àìní bàbá.
Bless the widows and okay, and the less privileged.
Bùkún àwọn opó. Àti àwọn abarapá.
The way to open the doors this year, 2025,
Àwọn ọ̀nà tá a máa bá ṣílẹ̀kùn ọdún yẹ 2025 yìí.
He said by giving.
Nípa fífi fún.
By giving.
Nípa fífi fún.
32.
32.
Nigeria President Tinubu
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Bàbá Tinubu,
is going to sign another document this
wọ́n tún máa tọwọ́ bọ ìwé míì lọ́dún yìí.
So be expectant.
Ẹ jẹ́ kí a máa retí.
Number 33.
33.
About the food price, there's going to be increase. This is not petrol now.
Nípa owó oúnjẹ, ẹ gbọ́ o, oúnjẹ ó tún wọ́n sí.